Oore tí bàbá ṣe ò ó jọ mí lójú. Oore tí bàbá ṣe ò ó yà mí lẹ́nu. Bàbá olóore ò, ọpẹ́ ló yẹ ọ́. Ọlọ́run wa, dúpẹ́ o. A gbé ọ ga nítorí ìwọ ni Ọlọ́run, ààbò nílẹ̀ Góṣẹ́nì, ìrànlọ́wọ́ aláìlénìyàn, òrànmọlájò ṣáájú ọmọdájò, ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkun pupa, ọba àwọn ọba lọ́wọ́ kábíkábí, oníṣẹ́ àrà, oníṣẹ́ ìyanu, adàgbà má tẹ̀pá, arúgbó títí láéláé, ọba ńlá, ọba gbogbo adarí oorun, ọba gbogbo ẹ̀dá ènìyàn, ọba tá a pè ní kọ̀kọ̀ tí ń jẹ́ni ní gbangba, àrí ìró àlá, Olódùmarè, àìkú, Àìsá, àìdíbàjẹ́, Ọlọ́run ìgbàanì, ògo ni forúkọ rẹ o. Adúpẹ́ fún àánú, adúpẹ́ fún ojú rere, adúpẹ́ fún ìfẹ́, adúpẹ́ fún ọlá, adúpẹ́ fún ààbò àti ìpamọ́ rẹ lórí ayé wa. Ògo ni forúkọ rẹ o. Adúpẹ́ àánú, adúpẹ́ ojú rere, adúpẹ́ ìrìn jáde àti ìrìn wọlé wa, adúpẹ́ atẹ́gùn tó ń fẹ́ sí wa. Ògo ni forúkọ rẹ. Adúpẹ́ nítorí pé ó mú wa mọ́ ọjọ́ 18 nínú oṣù kejìlá ọdún 2023. Kì máa ń ṣe mímọ̀ ṣe wa, ṣùgbọ́n nítorí àánú rẹ sí wa. Ògo ni forúkọ rẹ. Ọlọ́run gba ọpẹ́ wa. A tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ lónìí o. Ibi ìyówù tá a ti ṣẹ̀ sí ọ, tá a ti fojú ògo rẹ bínú, Ọlọ́run a bẹ̀ ọ́ lónìí bíi baba sí ọmọ. A fẹ́ kó dáríjì wá, kó wẹ̀ wá nù kúrò nínú ẹ̀ṣẹ̀ wa. Jésù agbára wa. Àmín. Gbọ́ ohùn Olódùmarè lẹ́nu mi lónìí o. Lórúkọ Jésù, léè tó kù kọ́dún yìí ó parí, o ò ní ṣọ̀fọ̀ ẹnikẹ́ni. Léè tó kù kọ́dún yìí ó parí, ariwo ọ̀fọ̀ ò ní dún nínú ilé rẹ o. Léè tó kù kọ́dún yìí ó parí, lórúkọ Jésù, ariwo ìbànújẹ́ kò ní dún nínú ilé rẹ. Léè tó kù kọ́dún yìí ó parí, lórúkọ Jésù, o ò ní fọwọ́ rẹ gbọ́mọ fó o. Léè tó kù kọ́dún yìí ó parí, lórúkọ Jésù, o ò ní sí ẹnikẹ́ni nínú ilé rẹ. Léè tó kù kọ́dún yìí ó parí, wọn ò ní gbé ọ sí lójijì. Léè tó kù kọ́dún yìí ó parí, o ò ní ràrìn fẹsẹ̀ sí o. Léè tó kù kọ́dún yìí ó parí, o ò ní rìn ní bèbè ikú o. Léè tó kù kọ́dún yìí ó parí, ọfà ayé ò ní bà ọ́, o ò ní fara gbọ́ta. Léè tó kù kọ́dún yìí ó parí, ìyà ò ní jẹ ọ́. Léè tó kù kọ́dún yìí ó parí, o ò ní fọ̀yàyà jóúnjẹ ọ̀tá. Lórúkọ Jésù, mo súre fún ọ, o ò ní ṣòfò ara, o ò ní ṣòfò ẹ̀mí. Léè tó kù kọ́dún yìí ó parí, ìbọn ayé ò ní bà ọ́. Léè tó kù kọ́dún yìí ó parí, ọfà ayé ò ní bà ọ́. Léè tó kù kọ́dún yìí ó parí, lórúkọ Jésù, ọmọ aráyé ò ní fẹnu wọn pa ọ́. Léè tó kù kọ́dún yìí ó parí, a ò ní fọ̀rọ̀ ẹnu gbé ọ sínú ìdè. Léè tó kù kọ́dún yìí ó parí o, lórúkọ Jésù, o ò ní kábàámọ̀. Léè tó kù kọ́dún yìí ó parí, ìṣòro ò ní dé bá ọ. Mo gbàdúrà fún ọ. Léè tó kù kọ́dún yìí ó parí, lórúkọ Jésù, o ò ní làlọ ìdè. Léè tó kù kọ́dún yìí ó parí, ìrìn àjò rẹ kò ní yọrí sébùté òfo. Léè tó kù kọ́dún yìí ó parí, lórúkọ Jésù, ààbò ọ̀gá ògo yóò dájú lórí ayé rẹ. Léè tó kù kọ́dún yìí ó parí, mo súre fún ọ o. Lórúkọ Jésù, o ò ní fọ̀yàyà jóúnjẹ ọ̀tá rẹ. Léè tó kù kọ́dún yìí ó parí, Ọlọ́run ò ní fóúnjẹ rẹ sí ibi tó le. Léè tó kù kọ́dún yìí ó parí, mo gbàdúrà fún ọ, o ò ní mọ ogun, bẹ́ẹ̀ ni ìkorò ò ní mọ ilé rẹ. Léè tó kù kọ́dún yìí ó parí, lórúkọ Jésù, o ò ní ṣìṣe, o ò ní ṣìwàwù. Léè tó kù kọ́dún yìí ó parí, o ò mà ní yájú sẹ́ni tí ò yẹ kó yájú sí o. Léè tó kù kọ́dún yìí ó parí, Ọlọ́run yóò jẹ́ olùṣọ́ àti olùdarí rẹ o. Lórúkọ Jésù, o ò ní darí ara rẹ, o ò ní ṣìrìn, o ò ní ṣẹ̀ṣẹ̀ gbé, o ò ní ṣọ̀rọ̀ sọ, o ò ní ṣìwò, o ò ní ṣìgbọ́. Lórúkọ Jésù, fún ọ ní rìn sí bèbè ìbànújẹ́, sí bèbè ikú o. Yóò dára fún ọ, ààbò Ọlọ́run yóò dájú lórí rẹ. Léè tó kù kọ́dún yìí ó parí, yóò kọ́ sí ibi ààbò rẹ̀, yóò fi ọ́ pamọ́ sí ibi ààbò rẹ̀ ńlá. Bẹ́ẹ̀ lolúwa wí o. Jésù agbára wa. Àmín. Lórúkọ Jésù, yóò dára fún wa o. Léè tó kù kọ́dún yìí ó parí, abẹ́ ààbò Ọlọ́run lórúkọ Jésù yóò tó fún wa Láti pamọ́ sí. Ẹ jẹ́ ká rí pa gbàdúrà yìí ká fi ránṣẹ́ sáwọn ẹlòmíràn. Èmi náà ní olólùfẹ́ yín, Lady Evangelist Bọ́láńlé Ọlátòbí Ọlọ́finlúyè. God bless you. Amen.